Àwọn bàbá wa gbowó lóòótọ́, wọn ò dẹ̀ sọ fún yín pé àwọn ò gbowó. Bọ̀ǹkọ́ ẹyọ kan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé kò sí ẹni tó fẹ́ jọba láyé yìí tí ọba kan bá fi lè gbéṣẹ̀, gbogbo ìlú ni, kò ń ṣọ̀yọ́ nìkan. Ẹni tó wù kó jọba á náwó fáwọn Ọ̀yọ́ Mèsì, á náwó pé bàbá ẹ bá mi ṣe ó dáa, àwọn náà ṣọwọ́ kúdúrú. Ṣe mọ̀ pé nígbà wáṣẹ̀ inú gbá báyìí làwọn bàbá wa máa ń kówó sí, wọ́n máa kó owó ẹyọ síbẹ̀, wọ́n á wá wé láṣọ, wọ́n á wé láṣọ, wọ́n á gbé lọ fún ẹni tó fẹ́ jọba. Tọ́bọ̀ Ọ̀yọ́ bá kú, tí ò bá sí pé wọ́n ti bàṣẹ ṣe jẹ́, bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, bàbá Báṣọ̀run ló yẹ kó wà lórí ìtẹ́, ló yẹ kó máa control lọ́yọ̀ọ́. Nígbà wáṣẹ̀, tọ́ba bá kú, wọ́n máa ń fi ẹ ẹ àró àmì ẹ ẹ àrólé ọba, òun ló máa jọba, àbí kí náà máa ń pè wọ́n bí àkọ́bí ọba ẹ. Bẹ́ẹ̀ náà ni ọba lọ́la, wọ́n á gbé síbẹ̀. Tí wọ́n bá ní ọmọ ọkùnrin nígbà wáṣẹ̀, nǹkan tó máa ń ṣe ni pé tí ìyá ayaba bá lóyún, ayaba àti Báṣọ̀run ló máa control Ọ̀yọ́ tó máa fi rí ọmọ oyè. Bẹ́ẹ̀ ló ṣe rí. A kì í fi fáyọba lọ́yọ̀ọ́ tẹ́lẹ̀ o. Ẹni tí ò bá yé kó yé sí confirm ni. Táwa bá ń sọ̀rọ̀, tí ẹ̀kọ́ bá ní kí là ń sọ, kó wá fún mi ní proof pé mi right. Àwa kì í fi ṣé kí ni, wọn kì í fi ifá jọba lọ́yọ̀ọ́. Ìtọ̀sẹ̀ lónìí Ọ̀yọ́. Bá a bá ṣe wí láwìí, wọ́n máa ti tó sílẹ̀. Ó ti ní bí ó ṣe rí ní Ọ̀yọ́ Aláàfin. Ṣó ti yé yín? Bọ̀ bàbá wa ti wá kú, a ti gbà pé bàbá ti kú. Ṣó ti yé? Aláàjì, mo wà lórí ètò, mo wà lórí ètò, mo wà lórí ètò lórí kíní Ọ̀yọ́, máa pè yín. Tí bàbá bá ti wá, tí Aláàfin bá ti kú, Báṣọ̀run ló máa ẹ̀ẹ́dì ẹ̀. Ayé ti bàjẹ́ ni ẹ, àti pé wọ́n ní kò gbẹ́nu tèmi kí wọ́n là bàbá wa ó níbi ṣe fẹ́ sọ̀bọ̀, kò gbẹ́nu mi torí mi ò rí àwọn àgbàfín. Àwọn bàbá yìí gangan wọn kò lè yan ọba anyhow. Àmọ́ ńgbà tí Báṣọ̀run ní gẹ́gẹ́ bí olórí ọba, olórí àwọn olóyè, Báṣọ̀run ní Lúpọ̀n Gbádégẹṣin làwọn mú. Àwọn olóyè mẹ́ta yòókù dẹ̀ against ẹ̀, kick out. But kíní kan tó yà ẹ̀mí lẹ́nu ni pé they both sign, gbogbo wọn, all of them no sign paper yìí. Èmi ò ní candidate o, mo dẹ̀ tún ní candidate, àmọ́ kò sí ẹni tó fi jọba fún wa, ọba tiwa ni. Torí mi máa dúró, mo máa wọ agbádá, mo máa wọ lẹ̀kẹ̀ wípé wọ́n tún jọba míì lójú mi. Ìgbà tó bí Aláàfin, èmi ti dáyé, àmọ́ mo kéré. Àmì ìgbà tí wọ́n jẹ oyè Aláàfin tó lọ, mo ti dáyé, àmọ́ akéré. Àmọ́ ilé tó máa jẹ lójú wa táà náà ti dàgbà, tá ti di bàbá bàbá. Ẹ bá mi ṣí àkíní yìí, ọ̀rọ̀ yóò ká yín lára. Now, about the government, about the governor Ṣèyí Mákindé, èyí tí governor Ṣèyí Mákindé sọ yẹn, Ṣèyí Mákindé kàn sọ tiẹ̀ ní. Ṣèyí Mákindé ò jẹ́ fi EFCC mọ́ bàbá wa, kò tó bẹ́ẹ̀. Ẹni tó ní respect ní Ṣèyí Mákindé bẹ́ẹ̀ ṣe wo yẹn, kò tó bẹ́ẹ̀. Ó lè máa halẹ̀ nítorí pé ká lè fa strike, ká lè fa strike ọba. Amẹ́jẹ́ sọ kankan fún yín o, kò sí nǹkan tẹ́ máa ṣe o. Àwọn gómìnà ti mẹni tó máa mú o, oníkálukú wọn mọ̀bí tó fi sí o. Àwọn kọ̀ọ̀kan ní wá bú wọn ní ẹ ìyá wa Mọ̀súrà Sùmọ́nù ló mọ̀ pẹ̀. Àwọn kọ̀ọ̀kan tó ẹ̀ tún sọ wọ́n ní láti ìdílé ọba àná. Kò sọ̀rọ̀ táwọn ò ní sọ fún ikẹ́ lè gbóòótọ́ ọ̀rọ̀. Bá a ṣe ń gbọ́, wọ́n tún láti ìdílé àwọn Alówólódù bí ìyèrè wọ́n náà fa, wọ́n ní wọ́n fa bàbá Bishop Ládìgbòlù sílẹ̀. Bá ṣe ń sọ ni mo sọ yìí o pé ẹ bàbá Bishop Ládìgbòlù, bàbá tó dàgbà, wọ́n náà fa bàbá sílẹ̀ kí bàbá lè jẹ́. Kí ló kan ìdílé àwọn Adéyẹmí bẹ́ẹ̀ tó bá jẹ́ lóòótọ́ ni? Ẹgbẹ́ Yorùbá, nítorí pé wọ́n ti mọ̀ pé bàbá dàgbà, so ọba yẹn máa tètè padà sílé Alówólódù bí ìyèrè. Ẹ bá mi rò ó, ẹ think about it. Ọ̀rọ̀ tẹ́mi máa sọ tí màá ní mi sọ mọ́ bísíkì bẹ́ẹ̀ pè mí lẹ́ni máa sọ. Wọ́n ní ọmọ Ọ̀yọ́ dẹ̀ ní mí, mo ní ẹ̀tọ́, mo ní right láti sọ nǹkan tó bá ń ṣẹlẹ̀ fún ìlú mi kí gbogbo ayé gbọ́. Ìtura mo ṣe wá bí o, torí mi ìfẹ́ wọ̀ wálẹ̀. Ó yẹ kí n lọ sórí péjì mi ni. Tó bá jórí péjì mi ni, ẹ ti rí èrò. Mo máa ń sọ pé ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ilé ládìí ẹ̀yin ò ti níyì. Tí n bá bọ́ sórí péjì ààrẹ Almaroof mi, ẹ rí èrò. Bọ̀ mo fẹ́ ṣe kínní nínú orí kínní Ọ̀yọ́, káwọn ọmọ Ọ̀yọ́ lè pín láàrin ara wọn, kó má di tajà tẹran. Èmi á máa ṣe Èèyàn bíi mẹ́fà, méje, mẹ́jọ á máa wò mí. Nígbà tó yẹ pé ẹ̀yin ọmọ Ọ̀yọ́ gangan, ẹ̀yin gangan ò wúlò fúnra yín, ẹ̀yin gangan lẹ̀ ń ṣe tánà di ara yín. Ẹ bá rẹni tó yẹ kó fà yín lọ́wọ́ sókè báyìí, ibi tó yẹ kẹ́ ti fà yín sókè, irọ́ ni, bẹ́ẹ̀ ṣe máa jálẹ̀ ni. Ọ̀yọ́ sùn, inú ẹ̀ lóṣò. Ọ̀yọ́ dìde, inú ẹ̀ lóṣò. Àwa náà ni bẹ́ẹ̀ ni. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ̀yin lẹ máa rí ibi tó yẹ pé àwọn ọmọ wa ti ṣoríire, kàkà bẹ́ẹ̀ ní ràn wọ́n lọ́wọ́. Gbogbo àwọn House of Representatives tó wà lọ́yọ̀ọ́, ẹ wo ẹjọ́ ọ bàbá ọgbọ́n, kí ni títì tí mọ́tò ti pààyàn yẹn, tí mọ́tò ti pààyàn lọ́nà ṣé ní Ọ̀yọ́, tí àwọn Ajíṣebí Ọ̀yọ́ TV gbogbo wọn náà pariwo tí náà wọn ti dá wa lóhùn. Ẹ mọ èèyàn tó kú. Mo rí lórí ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́ Aláàfin, mo rí lórí Aláàfin Àtìbàdé, mo rí lórí Ọ̀yọ́ Aláàfin Forum, mo rí gbogbo kíní lórí ibẹ̀. Àwọn èèyàn dẹ̀ keep quiet. Tó bá dẹ̀ yá, ẹ̀yin náà lè máa dìde, ẹ lọ máa dìbò fún wọn sórí yín pé ẹ̀yin náà lè máa dìde, lè máa lọ dìbò fún wọn. Tó bá dọ̀la, dìbò kí n ṣe bẹ̀, wọ́n á tún wá 2,000 lẹ́yìn lọ́wọ́. Ẹ tún dìbò fún wọn, wọ́n á tún fi ọdún 4 jẹ yín. Wọ́n á dẹ̀ mú owó tiyín, wọ́n á lọ ra jeep 15 million, 17 million fóbìnrin, wọ́n á lọ ra lé 40 million fún girlfriend. Girlfriend ni, kò ń ṣe ìyàwó lé o. Ẹ̀dẹ̀ yìí, ẹ̀yin dẹ̀ wà bẹ́ẹ̀. Ẹlòmíì jí láàárọ̀ yìí, 1,000 bá jí lọ́yọ̀ọ́. Tí n bá parọ́, ẹ sọ fún mi pé lọ́ọ́ ni mo pa. Láàárọ̀ yìí, àwọn ìyá wa kan wà ní kọ́nà tó yẹ pé ₦500 lásán kò bá ìyá mi jí. Ebi dẹ̀ ń pa àwọn ìyá lọ́yọ̀ọ́. Àwọn tó tẹ̀yìn dìbò fún, àwọn olórí burúkú olóṣèlú, gbogbo wọn ni mo bá wí. Mi bẹ́ anybody wí. Òye pé ó dùn wọ́n ẹ ṣe pé fọlọ́ṣèlú gan kò ràn wọ́n. Ẹ mọ̀ ní nítorí pé wọ́n ń rí owó gbà. Owó tó ń rí gbà yẹn, cash tó ń gbà lóṣooṣù, kò jẹ́ kó mọ nǹkan tó ń ṣe. So bẹ́ẹ̀ ṣe pé fún wa ní àgúnlá èbẹ́ mi ń náwó. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ gbéra yín, ẹ fara yín lọ́wọ́ sókè. Tá a bá ti ríbi tí nǹkan bá ti fẹ́ da, ẹ gbé wọn sókè. Òní bàbá ọgbọ́n rèé, ó ń ṣe live tó yẹ kí gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ kẹ lọ́rọ̀ sórí péjì bọ́ yìí pé nǹkan nípa Ọ̀yọ́ ló ń sọ. Ẹ ní rí wọn, ẹ ní rí wọn. Ó pè àwọn ọmọ Ọ̀yọ́ kọ́ lọ jókòó sódi saga. Ó pè yín kẹ́ lọ jókòó síbi tó ti ṣe ṣèdí bàlàbàlà, ṣèdí bòlòbòlò, ibi tó ti sọ̀sọ́kùsọ bọ̀. Nǹkan tó concern mọ́lù bàbá yín, you will never see them. Mo mọ èèyàn tí mo send kìíní sí o. Mo mọ èèyàn tí mo fi invite yìí pé o. Ọ̀yọ́ Ògbómọ̀ṣọ́ Old Road, front of Ajayi University. Ẹ wo gbà tí Ajíṣe bí Ọ̀yọ́ àti bàbá ọgbọ́n yìí, ẹ wo gbà tí wọ́n ti ń pariwo, ẹ wo gbà tó ti ń pariwo. Mo kàn fi kún ní o, ọ̀rọ̀ tí mo bá kọ́ nìyẹn o. Ẹ wo gbà tó ti ń pariwo. Ṣebí nǹkan tá a fi yan àwọn skimẹ̀ nìyẹn? Ṣebí nǹkan tá a fi yan àwọn àti wa mọ̀ṣúwàsì sùmọ́nù nìyẹn? Kọ́ tó kú lórí oyè ló ti bàjẹ́ o. Ẹ bá ń list orúkọ wọn. Àwọn chairman local government ò ní nǹkan kan tó máa ṣe sí bọ̀. Tó bá competition sí wọn, ó yẹ kó dá wọn lóhùn. Ẹ̀mí dẹ̀ ń jábọ́ ń bẹ̀ ní Ọ̀yọ́ Ògbómọ̀ṣọ́ Old Road, front of Ajayi University. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ nílùú bàbá wa? Ẹ̀dẹ̀ ní òṣòwò, wọ́n dẹ̀ ń ṣí store, wọ́n ṣí business, wọ́n ṣí oríṣiríṣi lọ́yọ̀ọ́ tá a rí. À ń kọ́lé, à ń ra mọ́tò gbẹ̀ngbẹ̀ngbẹ̀ngbẹ̀ bọ̀, wọn ò lè tún Ọ̀yọ́ ṣe. Ìlú bàbá wo kúrò lójú kan? Ọ̀yọ́ ò yàtọ̀. Ibi 1986 ni mo ti kúrò ní school. Gbogbo ibi tí mo wà, tí mo gbà, tí mo ti ṣe kékeré, mi ò rí ìyàtọ̀ ẹyọ kankan. Irú ìlú wo nìyẹn? Wọ́n á dẹ̀ máa ní atakéré yọ̀dùn. Tá a bá bára wa sòótọ́ ọ̀rọ̀, orí wa kì í pé. Eléyìí, àwọn tó bá jẹ́ gbọ́n yẹn jù sí wọn, ẹ kàn fi sọ̀kò sí wọn pé ẹ lọ gbọ́ nǹkan tó ọmọkùnrin yẹn sọ. Iṣẹ́ ọ̀tẹ̀ bú mi, ẹni bá yẹn kàn sọ kòtòkòtò ni, wọ́n á jẹ́ kán lè gbọ́, nítorí pé orí wa ò pé. Obìnrin tó bá wà ní house, wọ́n fowó yín tàfàlà. Àwọn ọkùnrin tó bá lówó tó jẹ́ House of Representative lọ́yọ̀ọ́, the only thing tó ń ṣe against, wọ́n á fowó yín, wọ́n á fi ra mọ́tò 20 million fún girlfriend, wọ́n á ra lé 40 million fún wọn lájà. Wọ́n tẹ̀ wá ṣe débi pé wọ́n wá invest sílùú bàbá wọn. Owó tó ń rí bí kò gbà Ìbàdàn lọ. Ọ̀yọ́ State ní Ìbàdàn o, bọ̀ oko kì í jẹ́ ti bàbá kó má ṣe kíni, kó má làálàá. Ọ̀yọ́ State ní Ìbàdàn o, Ọ̀yọ́ State ló Ògbómọ̀ṣọ́ o. Ẹ gbàgbé bó ṣẹlẹ̀. Ọ̀yọ́ Aláàfin Àtìbà ó yàtọ̀ sí Ìbàdàn. Tí kò bá yé yín, state ló ń pè wá bọ̀. Kàkà bẹ́ẹ̀, Owó tẹ̀yìn ọmọ yín bá rí, wọ́n máa gbé owó yẹn, wọ́n máa lọ fi invest síbàdàn. Láwọn olóṣèlú o, wọ́n á lọ fi invest sẹ́kọ̀ọ́. Wọn ò ní ever ṣe nǹkan sílùú bàbá wọn. Ẹ wá ní kọ̀yọ́ gòkè. Ẹ jọ, ẹ sọ fún mi láàrin èmi àti yín, báwo ló ṣe fẹ́ lọ sókè? To cut the story short, ẹ jẹ́ kí n sọ ọkọ̀ fún yín. Bàbá mi Báṣọ̀run, bàbá mi Sàmù, bàbá mi Alápinni, Akínikú, Àgbákin, Lágùnà, mo pé bàbá Àyájì àti àwọn baálẹ̀ baálẹ̀ tó wà ní agbègbè. Èmi ọmọ yín ni o, Ààrẹ Almaroof. Gbogbo yín lẹ mọ̀ mí pátá, torí kò sẹ́ni tí mi ní nọ́mbà ẹ̀ lọ́wọ́. Ẹ dẹ̀ mọ̀ pé mi ń gọ sẹ́yìn kankan gẹ́gẹ́ bí olórí ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́. A gbọ́dọ̀ ṣe nǹkan ká dákẹ́. Kí ló dé? Kí ló dé? Ẹ fa ọmọ òye lẹ̀ fún wa. Ẹ wí tán sí ẹni solidarity ó pè yín lọ sí, torí nígbà tá a padà find out, kò ń ṣe Governor Ṣèyí Mákindé ló fi EFCC mú wọn o. Confam lẹ́nu ìkan nínú àwọn Ọ̀yọ́mèsì ni o. Ẹ̀yin èèyàn, ẹ má máa ṣe mistake o. Gbogbo ẹ̀yin tẹ́tí ń bú Ṣèyí Mákindé, ẹ lọ tọrọ àforíjìn. Ṣèyí Mákindé kọ́ ló fi EFCC mú wọn o. Wọn ò dẹ̀ mú Ọ̀yọ́mèsì, wọ́n invite wọn ni. When they invite you, it's totally different from pé wọ́n mú yàn. But wọ́n gbọ́ yìí sọ yìí wọ information tá a máa ń carry lọ́yọ̀ọ́ yẹn, we carry too much wrong information, totally wrong information. Àmúdẹ̀ ní tí nǹkan mi bá wà lọ́yìn 100% tí mo lè fi sọ fún yín pé wrong information ni mo mọ̀, torí mi pè kan nínú àwọn Ọ̀yọ́mèsì, nínú àwọn tó lọ sí ibi tí àwọn EFCC ti invite wọn lánàá. Wọ́n lọ síbẹ̀, wọ́n dẹ̀ padà sílé. Àmọ́ nínú àwọn márùn tá a ní, Àgbákin àti Lágùnà nìkan ló dàbí ó dàbí pé àti Lágùnà bọ̀, mo sure pé Àgbákin wà bẹ́ẹ̀. Àgbákin àti Lágùnà nìkan ló lọ síbẹ̀. Kí ló dé? Kí ló dé? Báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀? Lóòótọ́, governor wọ̀ gbọ́dọ̀ máa ránṣẹ́ pé àwọn bàbá wa, àmọ́ nítorí pé agbára tó wà lọ́wọ́ ìjọba ó ti ju tọba lọ. Common chairman local government, tí Aláàfin bá fẹ́ jáde, wọ́n á ní kó lọ kọ́kọ́ gbàwé lọ́wọ́ local government kó tó bọ́ta, torí wọ́n ti tẹ̀lé òfin. Àfi tí ò bá nítorí ẹ̀ náà, nínú àwọn ọmọ wa tó bá ti jàjà nípò báyìí, ìgárá dé. Ìtọ́ ẹgbẹ́ bàbá ẹ̀ gan, wọn ò bí dá kó wojú Aláàfin, òun náà máa gara. Ṣáláàfin ti kọ lẹ́tà. Mo sì rántí àwọn ọ̀rọ̀ tí bàbá mi sọ́njọ sí létà Aláàfin. Kábíyèsí bàbá, kábíyèsí o. Mo rántí ọ̀rọ̀ tí bàbá sọ nígbà tí Akálà ní kó pe bàbá wá, tí bàbá dé ọ́fíìsì táwọn ẹmẹ̀wà Akálà wà láì wọ́n dúró ni, torí Akálà ti instruct wọn pé wọn gbọ́dọ̀ kí bàbá, wọn gbọ́dọ̀ dọ̀bálẹ̀. Bàbá ní kò ní dáa fún gbogbo yín, èmi lèmi dúró lẹ̀ lè kí mi ṣé nítorí ipò tán fún yín àtowó tán fún yín. Ó dùn mí tó yẹ pé bàbá ò fàṣẹ sẹ́nu jọ yẹn. Ó yẹ kán ta wọn láṣẹ kí gbogbo wọn rìn lọ ni, torí àrífín ti pọ̀ jù. Tá a bá dẹ̀ ń sọ fún yín pé ẹ má dìbò, ẹ ní gbọ́. Ẹ̀yin ọmọ yìí náà, Ọ̀yọ́ yìí náà ni mí ìdìbò rí bí ṣe wà yìí. Nígbà mo wà Nàìjíríà, mi ìdìbò rí. Ìlú òyìnbó mo ti dìbò, torí nǹkan tí wọ́n bá sọ fún wa pé àwọn máa ṣe, wọ́n máa ṣe. That is the reason why tí máa ṣe cast a vote mi. Ẹ̀ ń cast a vote just because these people are just giving you ₦2,000, ₦4,000. Lẹ́yìn yẹn, ọdún 4, wọ́n fún yín ní 1,000 fọ́dún kan, 2,000 ọdún 2, 3,000 ọdún 3, 4,000 ọdún 4. Lẹ́yìn ọdún 4, ẹ̀gbọ́n kankan mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìyá bí ń pa. Àwọn àbúrò wa wà lọ́yọ̀ọ́, wọ́n kàwé tán, wọn ò ríbi lọ. Àwọn ọmọ wa tó ṣe wife material, wọ́n wà lọ́yọ̀ọ́, wọn ò ríbi lọ. Gbogbo wọn ti dolóṣó tán. Àwọn tó yẹ pé tó bá rí wàá pé eléyìí bí ò jáyẹ ní ajálẹ̀ ẹni, gbogbo wọn ti dolóṣó. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn boys wa kéékèèké sì, wọ́n ti di yahoo nínú Ọ̀yọ́. Yahoo tó wà lọ́yọ̀ọ́ gan, ó ju ti gbòòrò lọ. Because mo imagine èmi tí mo wá ṣiṣẹ́ ní òtútù, tí n bá dé sí hòtẹ́ẹ̀lì tí mo sọ 35,000, màá dá àwọn ọmọ tí ò ju 21 years lọ, àwọn náà sọ the same amount, 35,000, 40,000 fún hòtẹ́ẹ̀lì tèmi náà dé sí. Ìmí ilẹ̀ ti wà bẹ́ẹ̀ lóṣù kan. Ìjọba ò ní Right láti lọ find out nǹkan tó ṣe for ọmọ 21 years láti máa sùn sóòtẹ́. Kí ló ń wá? Hotel is not for pé kẹ́ máa gbé bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni Ìkẹ́ Adé Abíọ́lá, ẹ bá mi share. Olúwájú wọn, ẹ bá mi share. Ọlásùnkànmí, ẹjọ́, ẹ bá mi share torí Ọlọ́run. Mo fẹ́ kí gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ rí ìgbà táwọn tá à ń gbé lóyìnbó bá wá, ó yàtọ̀ sẹ́ni tó lówó lọ́wọ́. Hotel is for business and traveller and for enjoyment of even ọkọ tìyàwó. Hòtẹ́ẹ̀lì wà fún yín gan. Ọ̀pọ̀lọpọ̀ tó bá ríyàn lóòtẹ́ẹ̀lì, wọ́n máa ń wò pé kí ló wá ń bẹ̀. Tọkọ tìyàwó, ẹ lè fẹ́ lọ ní nice time lóòtẹ́ẹ̀lì nígbà míì tí lẹ́kọ̀ọ́ máa sú yín. Ẹ wá ara àwọn ọmọ yahoo, àwọn kéékèèké, tẹ bá dẹ̀ bá rí wọn, bá máa wọ jàlámíà ni, wọn ò ní wọ nǹkan kan. Àwọn náà wá bẹ̀gódà káàkiri bẹ́ẹ̀ yẹn. Mo ti rí wọn, máa wò pé níbo làwọn eléyìí ti ń rí owó. Ṣé gbàdá wa wà ní èjì wọn, àwa rí owó, oògùn owó ni. Kí ló fà á? Kò síṣẹ́. Ọ̀yọ́ is the worst city tí mo fẹ́ rí. Mo ẹnu mi gbà láti sọ torí ìlú bàbá mi ni. Tá a bá dẹ̀ sọ̀rọ̀ fẹ́ ìjọba ẹ̀ ní mò tọrọ ó níbi tẹ́mi ti máa ń bú wọn o. Ó kàn dùn mí pa ọmọ Ọ̀yọ́ rí eléyìí. Mo fẹ́ kẹ́ ẹ ṣí ẹ̀ fún gbogbo ẹni tẹ́ ẹ bá mọ̀ kó jọmọ Ọ̀yọ́ kọ́ lọ gbọ́. Àwọn bàbá wa Ọ̀yọ́mèsì kò ṣe ń tẹ́nì kankan máa fi máa panu o. Òdodo ọ̀rọ̀ mo sọ fún yín. Ilé ayé la ti bá wípé àwọn olóyè gbọ́dọ̀ gbowó. Tọ́ba kan bá kú, ọba mi àjẹ, wọ́n dẹ̀ máa gba owó, olóyè máa gbowó. Àsìkò yẹn, time tó gbowó yẹn náà gbowó yẹn mọ́. Tálàáfin bá ti dé bẹ́ẹ̀, ìjẹ́pin. Tẹ́ ẹ̀ bá mọ̀, confirm ni mò ń sọ fún yín. Àwa ti bá àwọn ọba oríṣiríṣi, apart from ọba bàbá mi gan mo bá ṣe, bàbá láàfin mo bá ṣe. Ìgbà bàbá wá ní 2015, èmi tí mo lọ pick bàbá ní airport lélẹ̀ pẹ̀lú mọ́tò mi tí mo kọ tó tí tag number mi jẹ́ Ọ̀yọ́ Mèsì, plate number mi Ọ̀yọ́ Mèsì ni mo kó síbẹ̀. Èmi gbé Ọ̀yọ́ lórí ju nǹkan tẹ́lómi rò lọ. Àwa máa sọ̀rọ̀ ẹ̀kọ́ anita ló ń sọ̀rọ̀ àmọ́ ń ṣí èrè k'anybody má rí bàbá fín. Òdodo bẹ̀rẹ̀ ni pé Governor Ṣèyí Mákindé ò ní kí EFCC kó àwọn Ọ̀yọ́mèsì o. Ẹ̀yìn ẹlẹ́nu mí nǹkan fẹ́ play voice ni o. Ẹ̀yìn ẹlẹ́nu màrí màṣọ tẹ́ pé tẹ́ bá ti gbọ́ nǹkan chọ́chọ́chọ́chọ́chọ́chọ́chọ́ chọ́chọ́chọ́ báyẹn ti pín kiri. Nǹkan tí ò ṣẹlẹ̀, ẹ̀ ń pín kiri kó ṣẹlẹ̀. Ẹ mọ̀ yí pé ẹ tún irú nǹkan tẹ́ ń ṣe, ẹ tún wáìnì governor yẹn sí ni. Guess what? The governor know who is going to be the king. Kẹ́ ẹ fò sókè, kẹ́ ẹ forí gbálẹ̀, wọ́n ti mọ bá wọn o. Òótọ́ mo sọ fún yín, wọ́n ti mọ ọba, governor ti mọ ọba. Adékọ́lá Prince, mo rí ẹ. Káfọ́dí ọlásàárì, wọ́n ti mẹ́tọ́ máa mú torí ọwọ́ olóṣèlú ló wà. Tó bá yẹ pé ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́, ìtọ̀sẹ̀ tó ní Ọ̀yọ́ yẹn la tẹ̀lé ni, a máa ti jọba ti pẹ́. Àmọ́ ó tún wá yé mi pé àwọn Ọ̀yọ́ gangan ò fẹ́ ọba tá a máa yàn tó máa di kóòtù lẹ́ni kóòtù lọ́la. Gbogbo ń táwa ń gbọ́ la fi ń sọ̀rọ̀. Ó wà ńlẹ̀ o. Ọwọ́ òsì mi ni mi fi jẹ tó rọ́wọ́ tún mò ń lò. Ó wà ńlẹ̀ gan. When you talking about history and the fact about Ọ̀yọ́, ẹ gbàgbé pé àwa ń lo ìbò. Confirm story nípa Ọ̀yọ́, confirm history nípa tó ṣẹlẹ̀ yìí, mo mọ̀jà lómi lọ torí ọ̀rọ̀ mi dàbí ẹni tó yíká gbogbo Ọ̀yọ́ ni. Wọ́n máa pè mí lọ́tún, wọ́n máa pè mí lọ́sì, wọ́n máa pè mí wájú, wọ́n máa pè mí lẹ́yìn. Ẹ wo gbogbo ọ̀nà abóyè rí bó ń drive lọ sábó ń sìn, ó máa ṣe jàgà ìjòkó ìjàgà ọ̀nà àpínrin gan kò ṣeé gbà. Ibi tó smooth bẹ́ẹ̀, tó bá tún yẹ tó já sí gallop, and these people are collecting money for it. Bẹ́ẹ̀ ni owó oúnjẹ palliative wo tọ́tún pín recently yìí, èèyàn mélòó náà fún lọ́yọ̀ọ́ Aláàfin? Ẹ sọ fún mi torí mi tí ì rí àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ máa request fún as a citizen and ẹ̀tẹ́ ẹjọ́ ọmọ town, ọmọ Ọ̀yọ́, ọmọ bíbí inú bàbá yín. Ó yẹ kó máa gbé àpò rice kan above 18 years, àpò rice kan fún each person ni. Wọ́n á wá gbé rice ẹyọ kan, wọ́n lè gbé wá local government kan báyìí. Irú bí kò gbé lọ sílé wa ní Àpínní, kò gbé lọ Dábìrì sí, kò gbé lẹ̀, wọ́n á ní kí gbogbo ilé bíi 20 kó pé rice kan. Ẹ rí pé ní àwọn olóṣèlú yẹn ò pé dídìrín ní gbogbo yín tẹ̀ ń dìbò. Adébáyọ̀ Rahmat, mo rí ẹ, àbúrò mi, kò ní bàjẹ́.
Gbogbo ìdá ń dìbò dídìrín ní lọ́yọ̀ọ́, ẹ lè dìbò bò mí. Ìbò Èkó kan kò ṣeé dì. That is the reason why táwa fi ní ẹ jẹ́ kí Yorùbá dá dúró kó lọ. Ìgbà ẹ lè máa mọ bọ́yọ̀ ṣe tó, torí ní ìgbà wáṣẹ̀, Ọ̀yọ́ Aláàfin is the only ọba. Ẹni tó bá fẹ́ kó tẹ̀, mo ní ìwé Samuel Johnson, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi. History book ó wà lọ́wọ́ mi níbi tí mo tó sí. Yìí táwa gbọ́ lẹ́nu ya bàbá wa, confirm ni. Tó bá sọ pé èdè wo ni wọ́n ń sọ tí gbogbo Yorùbá tó wà ní Brazil, tó wà ní Porto Novo, tó wà ní everywhere in the world, nílùú Amẹ́ríkà tá a wà, there's a king. Mo sọ lẹ́ẹ̀kan, Ọba Adéjùyìgbé, ó wà ní South Carolina, Ọ̀yọ́túnjí, the Ọlọ́yọ̀túnjí of Ọ̀yọ́túnjí Kingdom. Àwọn family ẹ̀, they were born in Ọ̀yọ́ town. Ẹ wò ó sìn, ọdún débi nítorí pé ọmọ ọba yẹn kò lè ṣe kó má hàn lára wa. Àwọn bàbá ẹ̀ ti ń jọba nílùú Amẹ́ríkà is more than 100 years. Ọ̀yọ́ náà ti wá o. Ó wá visit Aláàfin o. Ibẹ̀ náà ti fún mi ní bàbá gúnwà o, gẹ́gẹ́ bí ọmọ Ọ̀yọ́. Ẹni tó bá ní pé òun gbé àṣà Ọ̀yọ́ ga tó mi ní Ọ̀yọ́ town, kó jáde, kó takù mi, kí wá fún ní àwọn references, àwọn nǹkan tẹ̀mí ti ṣe nípa Ọ̀yọ́, àwọn ìrìn táwa ti rìn nípa Ọ̀yọ́, even káàkiri àgbáyé, àwọn òòṣà tó jí gbé táwa sì ṣiṣẹ́ lórí ẹ̀ tá a máa gbé padà sílùú wa. Àwa mọ̀ ń pẹ̀. Mélòó nínú yín ló mọ̀? Ẹlòmíì kàn jókòó sílẹ̀, ẹ̀mọ́ kan tó ṣẹlẹ̀. Ẹlòmíì mú fóònù dání báyìí, wọn ò lọ kó wo what is going on in the world, wọn ò mọ̀. Táwa bá wá ń sọ̀rọ̀, àwọn kan ní kíni ń wí, kíni sọ lẹ́. Ẹ̀yin àtàwọn ta ni, ẹ̀yin àti ta ni? Ẹ bá àwọn bàbá wa sọ̀rọ̀, àmọ́ ẹ má rí wọn fín. Ọ̀yọ́ Mèsì òun ló ní agbára láti ṣe anything. Ah, ẹ má jẹ́ n parọ́ fún yín. Ṣé nídìí tí mo fi gbèdì fún Baṣọ̀run àti àwọn tí wọ́n lọ yẹn, wọ́n dúró lórí wípé olóyè Ọ̀yọ́ Mèsì, gọ́vnà ò ní ẹ̀tọ́ kankan láti pè wọ́n bó òfin ni. Bó àwọn bàbá yẹn, wọ́n tún jẹ́wọ́ akin, at the same time wọ́n tún against òfin ìlú, àmọ́ wọ́n jẹ́wọ́ wípé kí gọ́vnà máa kọ̀wé pè wá is an insult fún wọn, but òfin ò jẹ́ ẹ̀. Èyí bàbá yẹn má wò yẹn, tó tẹ́ ẹ bá wò yẹn, ojú òní ti wá o. Gbogbo àwọn tó ń gbọ́ káàkiri pé ẹ wọ́n ní gbogbo àwọn Ọ̀yọ́mèsì ò lè sùn, wọ́n ti fi EFCC. EFCC ò mú Ọ̀yọ́mèsì kankan o, torí èmi ti pe bàbá Àgbákin, bàbá ti láwọn lọ, àwọn táwọn lọ lọ, àwọn dẹ̀ dé láyọ̀ àtàláfíà. And Governor Ṣèyí Mákindé ò fi ọlọ́pàá mú wọn o. Alájà Mọ̀ṣúrásù mọ́nú ò mọ́ pẹ̀, kò fọlọ́pàá mú wọn o. Wọ́n ní solidarity. Ẹ gbọ́ mi, Ọ̀yọ́ Solidarity lẹ́kọ̀ọ́, àwọn náà fi EFCC náà fi pe àwọn Ọ̀yọ́mèsì lẹ́jọ́ pé ọba ti pẹ́ jù. Bẹ́ẹ̀ ni gbogbo ọ̀pọ̀ ìsìn wa nìyẹn, mo dẹ̀ mọ̀ wọ́n. Ó dẹ̀ kó sọ ẹ létí mi gbà, èmi ò kákún. Àwọn yẹn dúró. Irú nǹkan tí mò ń sọ nìyẹn. Irú àwa tá a jẹ́ pé ọmọ Ọ̀yọ́ gangan tó tẹ̀ pé bàbá Aláàfin ló fún wa láṣẹ, kì í ṣe àdádálẹ̀, kì í ṣe ẹgbẹ́ tá a kò dálẹ̀ anyhow. Irú Ọ̀yọ́, ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́ gangan, àwa gangan ló yẹ ká challenge àwọn bàbá Báṣọ̀run yìí. Ó yẹ kí lẹ́tà ti dọ́dọ̀ wọn. But last but not the least, ẹ̀yin bàbá mi, ẹ jẹ́ kí wá kó pọ̀. Lóòótọ́, èmi mọ̀ pé nígbà wáṣẹ̀, tí ọba bá kú, tí kò bá ti ní àrẹ̀mọ, tọ́ba bá ní àrẹ̀mọ, wọ́n máa fi àrẹ̀mọ tó dàgbà jù. Tó bá jẹ́ méjì ni wọ́n, àwọn Ọ̀yọ́mèsì ló máa wò. A kì í lo Ifá nígbà náà. History tó wà lọ́wọ́ tèmi ò sọ fún mi pé wọ́n fi Ifá yanba lọ́yọ̀ọ́. Bẹ́ẹ̀ ni, later ló padà pé wọ́n lo Ifá. Tó bá jẹ́ ẹ̀gbọ́n tàbúrò ni, àwọn bàbá yẹn máa ìwà wọn àti kékeré làwọn Ọ̀yọ́mèsì máa ti máa wò ó. Irú kí ẹ̀gbọ́n kó máa kọjá, kó ráwọn Ọ̀yọ́mèsì, kó kàn kí wọn gán àbúrò ṣẹ̀dẹ̀ mọ́ pé tẹ́ bá rọ́mọ ọba, ẹ máa rí lẹ̀kẹ̀, ó máa wọ̀ lẹ̀kẹ̀ ṣáá ni. Bó lọ school, á wọ̀ lẹ̀kẹ̀, bí ó wọ̀ sọ́nà, á wọ̀ sọ́wọ́. Kó wá ráwọn Ọ̀yọ́mèsì, kó dọ̀bálẹ̀ fún wọn. Àbúrò ló ń dọ̀bálẹ̀ o, bọ̀tẹ́gbọ́n bá rí wọn, ó máa wú ni pé ṣèbọ́ ọmọ ọba ni mí, kò ní lè kí wọn. Gbogbo yẹn làwọn criteria tí àwọn Ọ̀yọ́mèsì máa ń wò. Tí n bá parọ́, ẹja mi. Then Ọ̀yọ́mèsì tó bá ti wá di pé bàbá wa kú, Tó bá jẹ́ àrẹ̀mọ méjì náà ní, wọ́n dẹ̀ ní pé àrẹ̀mọ ẹ̀gbọ́n ó wà arrogant, ó mutí, ó dóbìnrin kiri fàkàfòkò bọ̀. Wọ́n dẹ̀ ní pé àbúrò ó ń ṣiṣẹ́, ó ní respect, ó bọ̀wọ̀ fúlù, kò ṣègbéraga, àbúrò náà máa mú o. Gbogbo ẹ̀gbọ́n yẹn kó fò sókè, kó forí bẹ́lẹ̀, àbúrò yẹn náà máa mú. Fọláṣadé, mo rí ẹ, ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹ kiri ọmọ Àtìbà, kò ní bàjẹ́. Sísítà mi Kúrò Adéníkẹ́ ẹwà tómi, mo rí wọ náà. Àbúrò yẹn òun ni wọ́n máa mú, nítorí pé àbúrò ò ṣègbéraga. Òun náà ṣe ni pé ṣe rí sójà wọn tá a bá ti bá wọn ní ẹ̀ka sílẹ̀, ẹ̀ka sójà ilẹ̀ tó rò mẹ́ tó máa ràn ẹ́ lọ́wọ́. Kò sẹ́ni tó ń bọ́yàn kankan bọ̀. Tó bá ti ṣègbéraga sáwọn Ọ̀yọ́mèsì, àwọn Ọ̀yọ́mèsì á wò pé àà, ṣé ẹ rí ààrẹ àmàrúfù yẹn, wọ́n á ti jókòó, kò dẹ̀ sábòdè ńgbà náà. Lóòótọ́, àwọn ọmọọba náà máa ń gbé nǹkan fún wọn tí àwọn ayaba oníkálukú àwọn méjèèjì máa sáré ẹ Báṣọ̀run, Lágùnà, Alákìíní, ọmọ mi ní ẹ fi jọba bọ. Àwọn Ọ̀yọ́mèsì máa ti jókòó, wọ́n wá wò, wọ́n á wo ọ̀tún, wọ́n á wo wájú, wọ́n á wo òsì, wọ́n á rí pé ẹ wá o, àbúrò ààrẹ láàmú o. Kan ní àbúrò ààrẹ láàmú mi lórúkọ bẹ ọkùnrin kan bí kì í fi ṣe sample kan ní Ismail Adémọ́lá la máa mú o, torí Ismail ní respect, ààrẹ wà arrogant, ó mu gbó, mu sìgá, wọn ò ní fún mi. Bó ṣe yan ni tí ò bá wá sí ààrẹ mọ́ rárá, tí ìyàwó Aláàfin dẹ̀ lóyún sínú, ọ̀rọ̀ tí mò ń sọ yẹn, lọ confirm ẹ̀ lẹ́nu àgbàlagbà. Ìyàwó Aláàfin tó lóyún sínú yẹn àti Báṣọ̀run àná máa rúlùlù nígbà náà, nígbà wáṣẹ̀. Àmọ́ nǹkan ti bàjẹ́, ayé ti polúkúrúmuṣu, àwa mọ̀ wọn ara wa mọ́. Àmọ́ fún àwọn kan láti máa kọ orin, láti máa fi ewì, láti máa fi bú àwọn bàbá Báṣọ̀run, kò ṣe nǹkan tó dáa o, kò ṣe nǹkan tó dáa o. Àmútẹ̀ ti lò kọjá minute mo fẹ́ lò kan. Ẹ pé ẹ jẹ́ round up láàrin 5 minutes, máa round up nsìn. Ẹ jẹ́ round up, mi fẹ́ pẹ́ rárá. Kò ṣe nǹkan tó dáa o. Kó jẹ́ pé irú yẹn, ẹ wá mú ewì, ẹ wá mú bàbá Báṣọ̀run, ẹ ń bu. Ṣọ́ sọ fún yín pé Báṣọ̀run nìkan ló gbowó ni? Kò sí Ọ̀yọ́mèsì tí ò gbowó. Èmi ààrẹ Àmàrúfò sọ bẹ́ẹ̀. Gbogbo wọn pátá, wọn ò dẹ̀ jiyàn páwọn ò gbowó. Wọ́n àtẹ̀sẹ̀ wọn fi ṣe record wèrè kan, ẹ wá lọ ń bu ẹbọ bàbá wa. Àrífín nìyẹn o. Níjọ́ tí K1 The Ultimate tó bú Barrister, nígbà tí Barrister kú, àwọn ọmọ Ìbàdàn wọ́n gang lórí ẹni pé nítorí kíni wọn ò fẹ́ mọ̀ nǹkan tí Barrister ṣe. Ẹnì kọ́kọ́ ò lè bá fi bàbá wa ta yín o. Ẹ lọ wọ́n eléwì yẹn tó bá mọ̀. Ọlọ́run yọ tí mi mọ orúkọ ẹ̀. Tó bá jẹ́ mo mọ orúkọ eléwì tó ń bú àwọn bàbá yẹn ni, tó ń bú àwọn Ọ̀yọ́mèsì, wọ́n ti sanwó fún ni, wọ́n sanwó fún ló ṣe lẹ́nu bú wọn. Pọ̀jù gbogbo ẹ lọ. Ẹ̀yin bàbá mi, ẹ jọ̀ọ́ tó lọ lọ́hùn, ẹ lọ follow due process. Ẹ̀yin tẹ́ ẹ bá ṣe wọlé, tí bá ti parí ètò, ẹ lọ wò ó, torí mo ti sọ̀rọ̀ sẹ́yìn, mi ìdẹ̀ fẹ́ padà torí mi ní time púpọ̀, torí mo promise pé màá ṣe lé ní ni. Bàbá mi Báṣọ̀run, bàbá mi Sàámù Akínikú, Alápinni tó ti lọ, Lágùnà, Àgbà Akin, bàbá Ayájì lára chief Ọ̀yọ́ náà ni, torí kò sí lóòótọ́ wọn ní bàbá Ayájì ò sí Ọ̀yọ́mèsì bọ̀tín ìgbé nǹkan gba o tí ò ní gba wájú bàbá Ayájì o. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mú kẹ́ mọ̀ lẹ́ni o. Lẹ́tà tó bá fẹ́ já láàfin, tí lẹ́tà ẹ̀ bá lọ bòmí ìrọ́nà pa o, lẹ́tà ẹ̀ gbọ́dọ̀ gbájú bàbá Ayájì kọjá. Ẹ jẹ́ wá fi kékeré kan kún ọ̀rọ̀ tí mo ti sọ lẹ́yìn. Wọ́n ní ọ̀rọ̀ Aláàfin ti wá di òṣèlú. Àwọn òde gbàdúrà kí wọ́n fi òṣèlú jẹ ọba fún wa lọ́yọ̀ọ́. Ẹ̀ wọ́n ní àwọn ìdílé Alówólódù, wọ́n ní ni o, ẹni pé wọ́n ní ni o, nítorí pé defamation of character, kó wá di pé ààrẹ máa dọ́yọ̀, ẹ máa lẹ fẹ́ sùn mi. Wọ́n ní wọ́n láwọn ní wọ́n sọ pé wọ́n push pé by fire by force kan fi bàbá wa Ládìgbòlù, Bishop Ládìgbòlù jọba. Bàbá tọ́sọ́ba wẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, confam ni. Mo rí Adéníkẹ́ Abdulwasiu ọpẹ́ yín, mo rí yín, God bless you. Yẹn mo tẹ̀ tí fẹ́ parí ẹ̀. Ẹ lọ wo show yẹn tí bá parí ẹ̀ tán. Kò ní bàjẹ́, ìyá mi, Ọlọ́run níjó bàjẹ́. Àwọn ìyá wa nínú ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́ nìyẹn, àwọn Fọláṣadé àǹkó, àwọn ìyá wa, àwọn tó di ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́ Ọ̀yọ́ múdè ní Abíọ́dún Ọláìtàn, Ọlábísí, Àwọn ìyá wa tán di Ọ̀yọ́ mú, tán di ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́ mú, adẹ̀ ń ṣe ribiribi ń bẹ̀. Gbogbo wọn náà láti ní kán invite. Mo ní kẹ́ bá mi ju kinní sínú ilé kan wọ́ọ̀ṣì wa bọ̀tẹ̀. Alihamdulilayi, ilé náà ti tó gẹ́. Now, bàbá Baṣọ̀run, ẹjọ́ tó lọ lọ́hùn, bàbá mi Sàámù Akínikú, àgbà Akínlágùnà àti bàbá Yaji, bàbá mi IDS, ìyá mi Mọ̀súrátù Sùmọ́nù, ìyá mi Mọ̀súrátù Sùmọ́nù, ẹ rí i pé mo tó tún yín pè. Bàbá mi Akéwùgbà Gold, èmi ààrẹ Almaruf ni mò ń sọ̀rọ̀ o. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ lọ follow due process. Ẹ lọ follow due process. Ó ti tó gẹ́. Princess Otoni, ó ti tó gẹ́, a lè dúró mọ́. Àwẹ̀ ló ti ń bọ̀ yìí sìn, tábà tún wò ó sìn, ó máa pọ́dún 2. Kí ló ṣẹlẹ̀ gangan? Lóòótọ́, mo sọ́njọ́ kan, ìkan náà mo bá sọ fún mi pé ipò Aláàfin òṣèpò tó ń jẹ́ ní àwọn ọmọ rẹ̀ kò nídìí kó sọ fún mi, èmi mọ̀. Àmọ́ bàbá jọba, bàbá lò 53 years lórí ìtẹ́ nígbà yẹn náà. Ó dà pé 1968 ni bàbá kú. Wọ́n padà jẹ Aláàfin míì ní December 1970, tí mi ò bá ṣe mistake. Ẹ̀yin náà wò, ọba kú ní 1968, wọn ò jọba 68 yẹn, wọn ò jọba 69 yẹn o, 1970 náà padà jọba. Kẹ́ lè mọ̀ pé ọba Ọ̀yọ́ ń ṣe nǹkan tó kàn lè yàn, kò ń ṣe ipò governor, kò ń ṣe ipò president, kò ń ṣe ipò House of Representatives tí ẹ̀kọ́ máa fi máa gbá sọ́kà. Gbogbo ẹ̀yin governor wa náà, ẹ̀yin náà ẹ ṣe eré o, nítorí pé ọdún 4 mẹ́jọ náà lẹ́ ń lò ó. Governor Ṣèyí Mákindé, lẹ́yìn term tó ń lò yìí, ò lè lo term mímọ́ lórí governor o. Ẹ bá wa ṣe dáadáa. Àjùmọ̀bí ó lẹ́nu jù bẹ́ẹ̀ lọ o. Ó fọ́ká, ó fọ́ká, ó change ọba, ó kọ́ oríṣiríṣi sórí oyè nìbàdàn, ó máa padà kú ni. Nígbà tó ń kú tó ń kọ́ ẹmọ tó ń fowó yìí ṣe. Ẹ̀yin dìbò kí n ṣe bẹ̀, ẹni mo bá sọ̀rọ̀ kò pín mí o. Ẹmọ tó ń fowó yìí ṣe, air condition níbi tí wọ́n gbé sàárè ẹ̀ sí, air condition tó rú dẹ̀ pa ẹlòmíì. Ifo lábẹ́lábẹ́ ti lá abẹ́ obìnrin mi, ó ti lá abẹ́ ọkùnrin mi níbi tí orú mu dé, ó ti lá ẹlòmíì. Òkú tó ti kú dẹ̀ ń gba air condition sára nínú owó Ọ̀yọ́ State government. Ah, ìjọ wo la máa tó wake up náà? Ẹni tó bá ní mo parọ́, ẹ lọ Google ẹ̀, ẹ Google ẹ̀. Sàárè Àjùmọ̀bí, air condition 24/7, air condition 24/7, lẹ́ni tó ti kú, tó ti jẹrà, bóyá dẹ̀ bá àmọ́ ẹ̀ ní ó ti kú, ó ti kú, kò lè jí mọ́. Àwa dẹ̀ jókòó. Gani Mórí ẹ̀kọ́dìrì ṣó yẹn ti pẹ́ so gbogbo yín tẹ̀sẹ̀ wọlé yẹn máa padà lọ wo ni ẹ wá ń fìyà jẹ wá lọ́yọ̀ọ́. Ó dọ̀yọ́ Ògbómọ̀ṣọ́ road tí ó wà níwájú school, kọ́tà yẹn ti bàjẹ́, àmì títì yẹn ti bàjẹ́, ó pa èèyàn níjẹ ni àbíjàrún ni. Àwọn ìjọba yín ò tí ì dá yín lóhùn o. 17 million náà máa fi ra mọ́tò fún girlfriend. Wàláì, tó bá ní tó bá èèyàn olówó kan lọ́yọ̀ọ́, olówó kan lọ́yọ̀ọ́, bá a gan ṣe wàyà tó bẹ́ẹ̀, a lè ju 5 million lẹ́gbẹ̀ẹ́ kan fi ṣe bọ́n máa padà wá mú ẹni, wọ́n máa serve ẹni lẹ́tà ní pé ta ló rún ẹ, it's federal road. That's exactly what they gonna say. But kí ló wà ń bẹ̀ tó yẹ pé èèyàn rí àwọn tó sharp, wọ́n máa ń ṣe l'Amẹ́ríkà tó sharp gan, tó yẹ pé wọ́n ti ready, tọkọ̀ da òkúta ẹ̀ lẹ̀ ní òru lọ́wọ́ òru táwọn mẹ́rin tó ṣe tó lu ẹ̀kọ́ tó kọ̀ ṣe sádàkà, tó ti ọ̀dà bíi tírélà bíi márùn-ún sí mẹ́fà, tó ti lọ grandstand yẹ òkúta wẹ́wẹ́ yẹn tó dáàbò lẹ̀ tó ga dègèdè. Kò sí nǹkan tó máa ṣe. Gbogbo àwọn bàbá yín táwọn tó kó síbẹ̀ tẹ́ ń pè lólórí yín, ẹ mọ ìtọ́ ń gbà lóṣù, 34 million, 30 something million. Kò sí sí àláwọ̀n sí bẹ́ẹ̀ o, kò tí ì sí owó pé ẹ mo fẹ́ change closet mi bẹ́ẹ̀ o. And then they keep quiet and you guys think it's the best. Ọdún wo la fẹ́ kúrò bẹ́ẹ̀? Alájà Gani Ẹ sọ̀rọ̀. Adébáyọ̀ tá wà, ọdún wo la fẹ́ kúrò ń bẹ̀ ẹ́? Ajábalẹ̀ kìs, ọdún wo la fẹ́ kúrò ń bẹ̀? Ìyá mi Adébáyọ̀ Princess, one year, ọdún wo la fẹ́ kúrò ń bẹ̀? Mo mọ̀ọ́mọ̀ wá ṣe ṣó yìí lórí péjì yìí kí àwọn ọmọ Ọ̀yọ́ lè gbọ́ ni. Tó wá pé mo fẹ́ ṣe ní orí Ààrẹ Almaroof TV mi gangan ni màá ti lọ ṣe bọ̀, mi ìfẹ́ cast wá ń bẹ̀ yẹn. Eléyìí mo fẹ́ kí gbogbo ọmọ Ọ̀yọ́ gbọ́ ni. Ẹ̀yin náà ni tó bá ti yá, máa gbé pàwọ́ yín páká ìpẹ̀kẹ́, ẹ máa tẹ̀ka, ẹ ti gba 2,000, ayé yìí ti bàjẹ́. Wọ́n tún gbé bọ̀, wọ́n gbé election bọ̀ láìpẹ́ yìí. Ẹ dìbò fún APC, ẹ̀yin máa yọ àdá, ẹ máa yọ ọ̀bẹ, ẹ máa lọ máa ṣára yín. Gbogbo ọmọ iwájú lẹ́mi tí mo wà yìí, one two one and two and three, wọ́n wà láàrin ara wọn. Ìyàwó àwọn House of Representatives, wọ́n ti wá fìyàwó wọn sọ̀kò síbi pẹ̀lú àwọn ọmọ wọn lẹ́gbẹ̀ẹ́ mi, lẹ́gbẹ̀ẹ́ kejì ń bì náà, wọ́n pọ̀ ní títì yìí. Àwọn tó gbé lamẹ́ríkà mọ̀ pé mo ti sọ dáadáa rí. Níjọ́ tí mo tẹ́tì wọn, mo ní tẹ́ ẹ bá ṣe wèrè, a máa rí pé a make sure pé àwọn ọmọ yóò ní safe lamẹ́ríkà mọ́. Wọ́n ní tẹ́tì, mo ní yes, because a máa lọ report yìí pé ẹ ń ba ìlú jẹ́, ẹ wá ń send àwọn ìyàwó yín sílùú òyìnbó. Ìyá náà jẹ àwọn èèyàn ẹlòmíì ní Ọ̀yọ́ Aláàfin. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ₦1,000 ò bá ẹlòmíì jí. Gbogbo ọmọ wa lọ yunifásitì. Ìyá mi, ah, la ilaha illallah Muhammadu Rasulullah, ìyá mi ṣe olóṣó lọmọ fi parí iléèwé. Wàláì, mo mọ tí mo ń sọ o. Tó bá ní olóṣó, olóṣó by style. Ìyá mi gba igi ni, ìyá mi fọlẹ̀ ní, ìyá mi ẹ̀gbin tí kò yẹ kó rí lórí títí títí àti bàbá tó fi lọ́mọ lọ́léèwé. Ọmọ wa parí yunifásitì, ó wá jókòó sábẹ́ tank, ó jókòó sábẹ́ igi, ó jókòó. Tẹ́ bá rí, ẹ máa rí àwọn ọkùnrin, wọ́n á jókòó, wọ́n á dẹ̀ máa ta draft láàárọ̀, wọ́n á máa ta káàdì. Ẹ̀yin sister mi, ẹ sọ fún mi, ṣé tí iṣẹ́ bá wà, wọ́n á máa ta káàdì láàárọ̀ kùtùkùtù? Ṣé ṣiṣẹ́ bá wà, obìnrin ọlọ́mọge tó fine, tó jẹ́ wife material, á jókòó wájú ilé wọn, á kàn rọrùn máyà ni? Èmi àwọ̀ miniskirt, á kàn máa rìn gbèrègbèrè ni. Wọ́n ṣe olóṣó by style. Àwọn ọmọ wá sìn tó kọ́, ọkùnrin ti refuse láti fẹ́yàwó. Ìwọ tó bá jàjà rẹ ní fẹ́, tó bá lọ ń wò ó pé kò lówó lọ́wọ́, tó sì rí pé ń fẹ́, ó sì mú nǹkan wọlé, ó jẹ́ tètè grab ẹ̀. Mo ó ní group kan táwọn young young boys wà ń bẹ̀, wọ́n ń plan pé àwọn ò tiẹ̀ fẹ́ marry ni. Decision tí gbogbo wọn make nìyẹn, pé àwọn kan máa wáyọ̀ kankan fún lóyún, kó bímọ, kó dẹ̀ máa lọ lé bàbá ẹ̀. Nítorí kílẹ̀ rò pò fà á? Kò sówó tó fẹ́ fi tọ́ oògùn wúlò anybody ṣe. Gbogbo ọmọ wá sí olóṣó ni wọ́n. Adékọ́lá Prince, mo rí ẹ, bàbá mi, kò ní bàjẹ́. Gbogbo ọmọ wa ti dolóṣó, gbogbo àwọn ọkùnrin wa, oògùn owó náà ṣe bàlà bolo. Alájì Bello, mo rí ẹ. Taofik, Ọlọ́run yóò bàjẹ́. Kí ló ṣẹlẹ̀ gangan? Wọ́n wá gbé 2,000 wá, wọ́n á fún yín lówó, wọ́n á ní ẹ lọ dìbò. Ẹ wo títì tó ń pààyàn lọ́yọ̀ọ́, ẹ mọ èèyàn tó kú ní nínú week yìí náà ni. Ajíṣe bí Ọ̀yọ́ ń pariwo, bàbá ọgbọ́n náà ń pariwo, gbogbo àwọn rédíò presenter wọ́n pariwo ń lọ́bẹ̀, wọn ò dá wọn lóòbí ibi tí ń bá yín sọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ ọba àríyanjú, ọ̀rọ̀ títì àríyanjú, ọ̀rọ̀ ọṣẹ́ àríyanjú, iléèwé kò dáa. Nínú iléèwé lọ́yọ̀ọ́ tiwa ni mo ti ríbi tí àwọn ọmọ ti ń fi kí náà fi jókòó náà, block náà fi ń jókòó. Bóyá ti ṣe é sinmi ìmọ̀. Tá a bá rẹni tí ò lè sọ̀rọ̀ lọ́yọ̀ọ́, àwa lè sọ̀rọ̀, ẹ̀ lè pa wá, tẹ bá dẹ̀ pa wá, ẹ̀ lè sun wá jẹ, ẹ̀yin náà máa padà kú ni. Àti pé kò tẹ̀ sí bàbá lọ́lúwẹ̀ lọ́yẹ̀ tó máa ní kémi máa sọ̀rọ̀, àbí mi ìníwọ̀lú bàbá mi, àbí ká bá sòtítọ́ ọ̀rọ̀ tẹ́mi ń sọ nígboro ayé, táwọn tó ju àwọn tí à ń bá wí yìí lọ wà, tó dẹ̀ ń confirm, tó dẹ̀ ń follow nǹkan tí mò ń sọ. Ọ̀tá àwọn tọ̀yọ́ ti wá, kàkà táwọn ọmọ Yorùbá rò tọrọ irọ́ o, ilé sọ̀rọ̀ o. Aláàjì yẹ kíni olóko àbámi àfíìsì mórí Adékúnlé, ilé sọ̀rọ̀ o, ọlọ́pàá wà mú mi kíní kan kíní kan. Mi ì lè sọ̀rọ̀ ẹ ló ba ayé wa jẹ́ lọ́yọ̀ọ́. Mi ì lè sọ̀rọ̀ ẹ ló sọ wá di wèrè. Mi ì lè sọ̀rọ̀ ẹ ló sọ gbogbo ọmọ tá a bí olóṣó. Olóṣó wọn gan ti ju tèkó lọ. Tó bá róbìnrin nísìn, ó lójú obìnrin tó ní boyfriend ẹyọ kan sí tó bá ní wọ́n ní mẹ́ta mẹ́rin. Kí lẹ lérò kó fà á? Kò síṣẹ́. Ẹ sọ fún mi, how many company la ní lọ́yọ̀ọ́ Nígbà kan, àwọn kan ti sọ, wọ́n ní ẹ bàbá wa láàfin òun ni ò jẹ́ kí company wọlé. Tó bá ní wọ́n fẹ́ ṣe kinní kan, iye báyìí ni accepted, àgbà bẹ́ẹ̀. Ó ti ń lọ pọ́dún 2 sìn. Nǹkan tẹ́ ẹ máa rí lọ́yọ̀ọ́ ṣe ń sọ fún yín, ó lè wù í kẹ́ ẹ ní nǹkan tí ààrẹ ń sọ ọ̀dá o. Alájà Malikisu, ìyá mi, Ọlọ́run níjó bàjẹ́. Ó lè ní nǹkan tí ààrẹ ń sọ ọ̀dá o. Kí lẹ fẹ́ rí lọ́yọ̀ọ́ tó pọ̀ jù? Ṣé gbogbo yín ti mọ̀ nǹkan ọyọ kan tẹ́ máa rí tó fi ṣe ilé iṣẹ́ lọ́yọ̀ọ́? Hòtẹ́ẹ̀lì àti filling station. Ẹjọ́ tó lọ, ṣé gas station àti hòtẹ́ẹ̀lì nìkan ló ẹ̀ka ní? Tọ́ba máa tún ní ọdọọdún náà ń ṣe hòtẹ́ẹ̀lì lọ́yọ̀ọ́, every year ni. Èmi náà bá lówó, èmi náà máa kọ́ tèmi, torí wọ́n ní if you can join, if you can beat them, you can join them, exactly. But ṣé hòtẹ́ẹ̀lì yẹn gangan ni nǹkan tá a fẹ́? Ẹ ọmọ tẹ́ ẹ gbà sóòtẹ́ẹ̀, tóbìnrin wá ṣiṣẹ́ lóòtẹ́ẹ̀, ṣé òun náà ò ní padà dolóṣù? Àwọn ọkùnrin máa rí i tó bá jẹ́ ọmọ tó tún wá fún ẹ̀, tó níwájú, tó tún lẹ́yìn, tó dùn wò, wọ́n máa fún káàdì. Tó náà dẹ̀ wò pé à bàbá aláyé lélẹ̀, ó máa gba káàdì lọ́wọ́ ẹ̀, ó máa gba káàdì lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin èèyàn mi, àbọ̀rọ̀ lásán fọmọlúàbí o, tó bá dénú ẹ̀ á dodidi. Ẹ má jẹ́ ń parọ́ fún yín. Ṣe rí bó ṣe ń lọ lọ́yọ̀ọ́ yìí, if care is not taken, nǹkan tó máa padà ṣẹlẹ̀ àní láìkí ẹ̀. Ọ̀rọ̀ ọlọ́ba dé, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́, wàláì ẹ, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Bọ̀ mo wá fẹ́ kí ẹ̀yin ọmọ Yorùbá, mo fẹ́ kẹ́ gbọ́ ilé.
Odùduwà dá.
Tẹ̀ra wọn nítorí owó, Yorùbá ń tira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀bí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà,
wọ́n tún polóko wọ́n mú.
Ọgbọ́n tí wọ́n gbọ́ ló gbé wọn délé ọlá.
Ọgbọ́n náà ló padà Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́.
wá sí lé wọn mọ́lẹ̀ o. Tún padà wá lẹ́yìn à ń fọwọ́ ti sẹ́yìn o.
Yóò yóò yóò, Yorùbá yóò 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 bí iná alẹ́. Yorùbá yóò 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 bí omi òkun. Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yorùbá yóò nú o dáronú. Àwa dẹ̀ la ní ogbó kínní yìí o. Ọ̀yọ́ ló ní o.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Ọba gbá wọn sísàlẹ̀, wọ́n ti gbá wọn sísàlẹ̀.
Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n lé kúrú. Àwọn tí a lè fẹ́ lóṣù ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń bòrìṣà ilẹ̀ o.
Yóò yóò yóò, Yorùbá ronú o. Ọ̀rọ̀ wà ń bẹ̀ o, àárín yẹn ẹ ronú sí o.
Orí kì máa í burú títí kó bógún ọdún, lẹ́yìn òkùnkùn biribiri ìmọ́lẹ̀ yàtọ̀ o. Ẹ jẹ́ ká pọ̀ Olódùmarè, ká pọ̀ balùwàyé, káyé wà lè dùn nígbẹ̀yìn ìgbẹ̀yìn lálàyò ilẹ̀ mọ́pẹ́ ìyá o.
Ilẹ̀ dákun gbà wá o, ilẹ̀ ò lè gbà yín dẹ̀ bá tó tọrọ sí ọ.
Alákòókà ó tẹ́rìnrìn kábì.
Ilẹ̀ dákun gbà wá o, ilẹ̀.
Gàdà bí ẹni yèyé mi ọmọ darúpalẹ̀ àti òjijì tí ka ìkàlẹ́nu mọ́.
Ẹ má bínú. Ó ṣe dàrí ìyá mi Adénìkẹ́.
Àtẹ ìka ọkọ tí a pẹ̀lẹ́.
Ilẹ̀ dákun gbà wá o, ilẹ̀.
Gbàmùgbàmù ojú Olódùmarè ò mà ṣe bá lọ́wọ́ ayé. Ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ.
Kábíyègede ibi tí mò ń lọ nìyẹn o.
Odùduwà bá wa túnlẹ̀ ibi òṣòwò tọmọ.
Ẹ ẹ àwa agbórí ilẹ̀ yìí bẹ́ẹ̀ bá jẹ́ tán bá jẹ́ sí ọ.
Dá wa láre ò bá sì máa.
Kí Yorùbá ronú. Ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá mi Ọ̀yọ́mèsì, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ lọ kóra pọ̀. Wọ́n ní èèyàn 61 ló wà ńlẹ̀, wọ́n dẹ̀ lẹ ti kọ́ tiẹ̀ dé 10 tẹ́lẹ̀. Ẹ wá lọ follow due process lórí èèyàn 10 yẹn. Nígbà tó ti ní bàbá wa IDS àti bàbá wa Wándé ti ní kán lo Ifá, tí gómìnà dẹ̀ ti sọ, ẹni tí Ifá bá mú nìkan mọ̀ o. Àwa ti gbọ́ pé Ifá ti mú àwọn kan o. Tẹ́ ẹ̀ wá lò ó, Ọlọ́run má jẹ́ dógúnlẹ̀ lọ́yọ̀ọ́ o. Ẹni tí ifá yẹn bá kúnná lóòótọ́, àlòfá bọ̀, wọ́n ti lo fáǹsìn torí ọmọ òye ti pọ̀. So ẹni tí ifá yẹn bá kúnná, ẹ̀yin Ọ̀yọ́ Mèsì, ẹ fún àwa lọ́ba o. Ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́ Aláàfin ló rán mi sí yín o. Mi ò fi bo wọ́n pọ̀ lórí bíi tán wò mí báyìí. Ẹ fún àwa ní ọba. Ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́ Aláàfin request pé kí ẹ̀yin Ọ̀yọ́ Mèsì kẹ́ jókòó jẹ́. Ẹni tó bá lè kọ́ tààrin yìí, ẹ kọ́ tiẹ̀. Ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́ Aláàfin nílé lóko tó tún tí Ọ̀yọ́ Aláàfin Àtìbàdé tó wà ní under umbrella ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́ Aláàfin àti Ọ̀yọ́ Solidarity, àwa ń sọ fún yín wípé ẹ fún wa ní ọba lọ́yọ̀ọ́. Ẹ̀yin bàbá wa Báṣọ̀run, ẹ fún wa ní ọba. Ẹ jẹ́ máa dárúkọ ọmọ kọ́lẹ̀ kí n má lọ gbàgbé. Bàbá wa Báṣọ̀run, ẹ fún wa ní ọba ní kíá. Bàbá wa Sàmù Ọ̀yọ́, ẹ fún wa ní ọba. Bàbá wa Kínikú Alápinni ti kú, representative Alápinni, ẹ fún wa lọ́ba. Àgbákin, ẹ fún wa lọ́ba o. Lágùnà, bàbá Àyájì, bàbá YDS, ẹ dákun, ẹ má jẹ́ ó bàjẹ́ lórí yín o, torí ètò tẹ́ ẹ bá filẹ̀ òun làwọn ọmọ tá a bí máa ṣe o. Ẹ má jẹ́ ń parọ́ fún yín, gbogbo wa yìí máa ti lọ in another 100 years. Kò sẹ́nì kankan tó máa wà lórílẹ̀‐èdè ayé nu wa yìí mọ́. Èpè kọ́, àmọ́ Ọlọ́run á jẹ́ ká pẹ́ láyé. 100 years today, gbogbo àwa tá à ń sọ̀rọ̀ yìí á ti lọ, another group entirely ni. So nǹkan tẹ́ ẹ bá lè sílẹ̀, òun ló máa dífá o. Ẹ̀yin bàbá mi, mo bẹ̀ yín torí Ọlọ́run. Ẹ wo, mo fi ìrùkẹ̀rẹ̀ mo fi bẹ̀ yín, mo fi ṣẹ̀kẹ̀rẹ̀ Aláàfin mo fi bẹ̀ yín. Ẹ wo, ó rèé. Ẹ jọ, mo fi ṣẹ̀kẹ̀rẹ̀ yìí, gbogbo nǹkan méjì tá à ń gbójúlé lọ́yọ̀ọ́ wa rèé. Mo fi ìrùkẹ̀rẹ̀ yìí mo fi bẹ̀ yín, mo tún wá fi ṣẹ̀kẹ̀rẹ̀, ẹ rí, mo fi ṣẹ̀kẹ̀rẹ̀ bàbá ńlá bàbá wa kí gbogbo á mọ̀ yìí pé nǹkan tó jẹ́ lógo wa lọ́yọ̀ọ́ rèé. Mo máa fi bẹ̀ yín. Ẹ̀yin bàbá yìí, ẹ bá wa ṣe eré o. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ o. Gbogbo ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́ pátá, Ọ̀yọ́ Aláàfin nílé àti lóko, wọ́n ní kí n sọ fún yín pé ẹ̀yin bàbá wa, ẹ̀yin ọba fún wa, ẹ follow due process. Tẹ́ ẹ bá ti follow due process, ẹ send ẹ̀ sáwọn àgbà tó jẹ́ àgbà, ẹ jẹ́ kó lọ bá governor kan fún wa lọ́ba. Àwa fẹ́ wálé, èmi fẹ́ wà ń bẹ̀, èmi fẹ́ dagbádá, mo fẹ́ di abetí ajá, mo fẹ́ lorùkẹ̀rẹ̀ bíi 50 sọ́rùn. Tẹ́mi náà fẹ́ jẹ́ wọ́n náà pé mo wà nígbà tí wọ́n joyè. Ta ni òwú nínú yín? Ẹni tó bá wù kó wà ń bẹ̀, yín náà sọ pé ó wù èmi kí n wà ń bẹ̀. Ẹ type, ta ni kò wù nínú ẹ̀yin ọmọ Ọ̀yọ́ wípé èmi náà fẹ́ jẹ́ kó jọba lójú mi? Ta ló jọba lójú ẹ̀ nínú gbogbo ẹ̀yin tẹ́ wò mí? Àwa tó jọba lójú wa gan akéré, àmọ́ tẹ́pín mi ju bí ọmọ ọdún 3 lọ́gbà tó jẹ́ Aláàfin. So gbogbo eléyìí sí wọn máa jẹ́ lójú mi, èmi náà máa rí. Mo ti lè rìn, mo ti lè gbẹ́sẹ̀, mo ti lè mo níyàwó, mo lọ́mọ, ọmọ náà ti ń bímọ. So kí ló wá kù? Ẹyẹ gbé ọmọ Ọ̀yọ́ Aláàfin, ẹ ṣí àkíní káàkiri àgbáyé. Ọlọ́run níjó bàjẹ́ o.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.